Káàárọ̀ sá o, á dára fún yín o. Ohun tó máa ṣẹlẹ̀ ní 2024 lóhun àkọ́kọ́, orúkọ tèmi ni Prophet Evangelist Adéọ̀kẹ́wò JP, aka Ọmọ Aláṣẹ Náà, the senior pastor of Word of Liberty Evangelical Ministry. Our worship center is number 7 Osogbo Street, Ògòdó Oríòkè, Lagos, Nigeria. Ibẹ̀ láti wà. Wọ́n tún gbogbo ẹni tẹ́ ń gbọ́ prophecy, á dára fún yín lórúkọ Jésù. Ohun àkọ́kọ́ tọ́lọ́run fi wọ̀n mí ni pé tó máa ṣẹlẹ̀ ní ọdún yìí ni pé ọ̀wọ́n gógó epo máa lọ sókè sí i. Jẹ́ ká gbàdúrà dáadáa, epo máa wọ́n. Èkejì, mo rí àwọn ìṣẹ̀lẹ̀ ńlá kan máa ṣẹlẹ̀ ní àwọn Europe country. Àìgbọ́ra ẹni yé máa ṣẹlẹ̀ láàrin àwọn ìlú yẹn, Europe country, pàápàá l'Amẹ́ríkà náà. Kọ́ gbàdúrà dáadáa. Controversy wà l'Amẹ́ríkà, ó máa ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, controversy. Africa country náà, àwọn rògbòdìyàn kan máa ṣẹlẹ̀ o, tó máa mi Nàìjíríà, tó máa mi Áfíríkà díẹ̀. Jẹ́ ká gbàdúrà dáadáa, jẹ́ ká gbàdúrà dáadáa, jẹ́ ká gbàdúrà dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí ìránṣẹ́ Ọlọ́run máa bẹ̀rẹ̀ sí ní tú, ìránṣẹ́ Ọlọ́run ńláńlá tí wọ́n tó ń ṣe ibi, àṣírí wọn bẹ̀rẹ̀ sí ní tú. Àṣírí àwọn ìránṣẹ́ Ọlọ́run ńláńlá tá à ń gbórúkọ wọn, Olúwa ló bẹ̀rẹ̀ sí ní tú àṣírí wọn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọba máa kú, ọ̀pọ̀lọpọ̀ àwọn. Ká gbàdúrà dáadáa. Yá gbàdúrà fún Lagos State náà, kí ìjì má jà Lagos State o. Lagos State, kẹlẹ̀ gbàdúrà fún Lagos State dáadáa, kí ìjì má jà Lagos State. Ìjì kan fẹ́ jà Lagos State. Já gbàdúrà. Epo máa wọ́n o, mo tún sọ lẹ́ẹ̀kan sí o. Ó máa kọ́ sí wàhálà, ó máa fẹ́ kọ́ sí rògbòdìyàn ńlá tó máa jẹ́ kó nílé gbélé. Ìtẹ̀jẹ̀sílẹ̀ máa pọ̀, ṣùgbọ́n já gbàdúrà dáadáa o. Àwọn ọba máa kú o. Àwọn ọba máa kú, àwọn ọba oríṣi, àwọn ọba ńlá ńlá kan wọ́n bẹ̀rẹ̀ sí ní kú lọ́dún yìí. Àwọn ní tíátà náà, ẹ gbàdúrà o. Àwọn tó ń ṣe fíìmù yẹn, gbàdúrà, ẹ gbàdúrà o. Ikú tí èmi kúrò bàbà nínú ANTP àbí kí ló ń pè ṣe TMP àbí, ẹ ṣáà gbàdúrà dáadáa. Ẹ fàdúrà ràn yín lọ́wọ́ lọ́dún yìí o. Ẹ gbàdúrà dáadáa, pray dáadáa. Ẹ já gbàdúrà dáadáa. Ẹ já gbàdúrà ká dẹ̀ fi kidnapper máa pọ̀ gan lọ́dún yìí o. Wọn ní kidnap ọmọ tiwa o. Ẹ já gbàdúrà dáadáa o. Kidnapper máa pọ̀, àwọn ritualist máa pọ̀. Kákan máa gbọ́ pé wọ́n ń gbé káwọn olóṣèlú náà dẹ̀rẹ̀, àwọn náà wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá wọn gan, àwọn olóṣèlú, kidnapper bẹ̀rẹ̀ sí ní gbé wọn, gbọ́mọ wọn. Ó máa ṣẹlẹ̀ o. Ẹ̀yin máa gbọ́ káàkiri. Ẹja mú yẹn, ẹja fi iná ṣàdúrà. Àwọn nǹkan báyìí à ń sọ pé à ń sọ náà ní ká lè fi gbàdúrà. Ṣé pé kó ṣẹlẹ̀ gangan ní ìwúrí mi o. Kì í ṣe kó ṣẹlẹ̀ gangan ní ìwúrí àwọn ìránṣẹ́ lẹ́yìn tó bá ṣẹlẹ̀. Ẹ̀kéde kan ìlú màmá ní ẹ̀kọ́ mọ̀ pé wòlíì lòun tí ò bá ṣẹlẹ̀. Àwa ń sọ ká lè fi máa gbàdúrà ní, kì í ṣe pé à ń sọ pé èmi ò fẹ́ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ohun tọ́lọ́run fi wọ̀n mi, ṣùgbọ́n àwa ń fẹ́, àwa fi ń gbà fẹ́ ká lè mọ báyìí tá a máa dojú àdúrà kọ ní a ṣe ń sọ gbogbo àwọn prophecy. Kì í ṣe pé à ń sọ pé kọ́ lè mọ̀ pé wòlíì ni wá, kọ́ lè mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ni wá. Èmi ò ṣe tèmi bẹ́ẹ̀ o, àwọn kọ́ lè máa ṣe tiwọn bẹ́ẹ̀ o, kọ́ mọ̀ pé wòlíì làwọn. I don't do my own things. I'm saying all this prophecy for prayers, to pray, to know how to pray, not to come to pass. So God will help us. Ẹ jọ̀ọ́, ẹ má, kò ní ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbàdúrà dáadáa lé lórí. A lè fàdúrà ran bàbá Olúwa, bàbá Oyèdépò àti Bishop Okonkwo, aránṣẹ́ Bishop Okonkwo àti Apostle John Silima, kó gbàdúrà dáadáa o, kó fi ogun assassinator wọ́n yìí ń lépa ẹ̀mí ẹ̀ o, kó má relax o. Apostle Silima, má relax o, wọ́n fẹ́ pa ẹ́ o. They want to kill you. Don't relax, don't relax sir. So don't relax, don't relax, don't relax, don't relax. Continue your prayer. Oye bàbá Oyèdépò náà dẹ̀rẹ̀, gbàdúrà àìsàn fáìsàn ìbúláyé bàbá yẹn, bàbá Adébóyè, bàbá Kúmúyì, ẹ bàbá gbàdúrà fún wọn kí iṣẹ́ ìránṣẹ́ yẹn kó má bàjẹ́ látòrí wọn. So Ọlọ́run àtúbọ̀ máa àwọn bàbá wa ẹ̀kọ́, Ọlọ́run tó wà dá wọn sí fún wa. Maori kasaida aishida aidikapa orí asuta. So ìjọ káfàdúrà ran Nàìjíríà lọ́wọ́. Nàìjíríà, káfàdúrà ran Nàìjíríà lọ́wọ́. Ee, ran Nàìjíríà lọ́wọ́. Ìjọba tó wà ń bẹ̀ yìí, kọ́nà kó ṣàánú. Ìpọ́njú máa ṣẹlẹ̀ o, ojú máa pọ́n wa gan. Ṣùgbọ́n lórúkọ Jésù, ẹ jẹ́ á gbàdúrà dáadáa o. Ẹ tí ní kankan o. Ẹ jẹ́ á gbà kàsàkàsà lọ́rẹ́, késekése ń bọ̀ o. Mọ́ lórúkọ Jésù, àwa tá máa là, Ọlọ́run á fún wa lórí ọ̀fẹ́ láti làjá o. Ṣùgbọ́n Olúwa sọ kíní kan, gbogbo ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ yìí, àwa ọmọ Ọlọ́run àní nípìn nínú ẹ̀ o. Wọ́n tó wà fẹ́ nínú ìpinnu ẹ̀, sá fún ẹ̀ṣẹ̀ o, kò lè gbàdúrà dáadáa. Earthquake máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè, àwọn Europe country. Earthquake, ilẹ̀ akọ̀dẹ̀dẹ̀ dà wó. Ó máa ṣẹlẹ̀ gan lọ́dún yìí ní àwọn Europe country yẹn. Ó máa ṣẹlẹ̀. Àti mo rí omi, ìkún omi ya, ó ya wọ ìlú kan, ó dẹ̀ bàlú yẹn jẹ́ ní Europe country. Ìyẹn náà máa ṣẹlẹ̀. So ẹ jẹ́ á gbàdúrà dáadáa. So Ọlọ́run máa ṣàánú wa, àwọn ọmọ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ máa kó wa yọ o. So bó ṣe rí nìyẹn.
Jẹ́ á gbàdúrà dáadáa. Àwọn kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. A gbàdúrà pé Ọlọ́run bá di Nàìjíríà mú. Lórúkọ Jésù. Ogun ìbò tó dẹ̀ ń ṣe l'Amẹ́ríkà yìí, kan ṣàgbàdúrà fúnra wọn. Controversy ó máa ṣẹlẹ̀. So let you pray very well and the Lord will take control. So bá a ṣe fi wọ̀n mí nìyẹn 24. Mo gbàdúrà pé gbogbo àwọn ọmọ Ọlọ́run, àwọn máa làjá lórúkọ Jésù. God bless you.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.